Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Lọ́jọ́ kìíní àná tí àwọn èèyàn ń pariwo, tí olóyè Májàsọ́lá sọ wípé gbogbo ilẹ̀ wa ni Fúlàní ti fẹ́ẹ́ gbà tán, àwọn kan mú lálàṣejù wípé àṣejù rẹ̀ pọ̀.
Ẹ ti mọ̀ pé tí àwa kò bá rí, àwa kì í sọ ìjábọ̀ wá síbi.
Kò wá sí.
Adára ti wá dáadáa lórí ẹ̀.
Àwa la polè wájà látún polóko wá mú.
Má fi pa ìjì, ká má fi àkókò, ká má fi ṣòwò.
Lọ́nà wo àtìdíwo? Tá ò bá gbàgbé, lọ́jọ́ kìíní àná tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó wá láti ìpínlẹ̀ Kwara tá a lè pè láwọn ọmọ Ìlọrin, wọ́n sọ fún yín wípé Ìlọrin èé ṣẹlẹ̀ Yorùbá. Wọ́n ní gbàyàgbàyà, Kwara kì í ṣẹlẹ̀ Yorùbá. Fúnra wa la pè Fúlàní wípé ẹ wá gbalẹ̀ bí yìí, ẹ̀yin lẹ ní. Nítorí ká lọ́jọ́ kìíní àná táwọn apá kan ní Kwara State ń sọ pé Kwara kì í ṣe ilẹ̀ Yorùbá, pé wọ́n pín sára Southerners ní ká níjọ́ náà lọ́hùn-ún lóníkálùkù ti sọ wípé ẹ jẹ́ àjọ wò báyìí, ibi báyìí làwa dúró sí, ọmọ Yorùbá làwa, kò ní rí báyìí. Nítorí gbogbo Fúlàní tá a bá rí, wọ́n ní Fúlàní Ìlọrin làwa. Bẹ́ẹ̀ bá sì bí wọ́n wọn lágbolé kan lọrin pàtó, kò sí Fúlàní tẹ́ẹ̀rí tẹ̀mí tí ń rí jẹ́ ló bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá bí, yóò ní Fúlàní Ìlọrin làwa. Gbogbo Fúlàní tí wọ́n wá ń lẹ́kọ̀ọ́ láwọn agbègbè kan nílẹ̀ Yorùbá, bí wọ́n bá ṣe tán, wọ́n lọ ń tẹ̀dó sí Ìlọrin ni. Tá a bá rántí Sálísù nílùú Ìgàngàn, kò síbi tó lọ tẹ̀dó sí, Ìlọrin ló lọ tẹ̀dó sí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n lẹ́kọ̀ọ́ láwọn ìletò kọ̀ọ̀kan, ibi tí wọ́n lọ ń tẹ̀dó sí, ìpínlẹ̀ Kwara yìí ni wọ́n lọ múlẹ̀ sí. Ló fi jẹ́ pé bí wọ́n bá fẹ́ kí kábíyèsí ìlú Ìlọrin, wọ́n ò ní kábíyèsí àti gbogbo agbègbè ẹ̀. Ẹni tá a fún nílẹ̀ tó fẹ́ gbalẹ̀, á bọ̀sibọ́sí níjọ́ tá a wá sọ fún pé ibi báyìí ló bìlọ́ǹgì sí, dandan ni kí wọ́n jagun gba ilẹ̀. Ló fi jẹ́ pé àwọn agbègbè tí àwọn Yorùbá wà nípínlẹ̀ Kwara, tá ò bá múra, Fúlàní ọgbà, nítorí ohun tí wọ́n pinlẹ̀ yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwa la absorb wọn, àwa la gbà wọ́n mọ́ra. Ní gbogbo ìlú tí wọ́n bá dé, wọ́n ní Fúlàní ló nílùú Ìlọrin. Àwọn sì nígbàgbọ́ wípé ọlọ́lá ọba ìlú Ìlọrin Fúlàní ni. Gbogbo àwọn ọba yòókù, abẹ́ rẹ̀ ni wọ́n dúró sí. Ló fi jẹ́ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àti absorb wọn mọ́ Kwara State wípé kí Fúlàní ọmọ bọ̀. Tá a bá sì ka gbogbo local government tó wà ní Kwara, Yorùbá ló nìyí tó pọ̀ jù. Yorùbá ló nìyí tó pọ̀ jù. Ká ní lọ́jọ́ kìíní àná, movement Yorùbá Nation afẹ́dádúró ó fẹsẹ̀ rinlẹ̀ nípínlẹ̀ Kwara, tí wọ́n mọ̀ wípé ibi ò ṣe dúró sí, kò ní rí báyìí. Àwa ṣetán aláǹkó àwọn ọlọ́pàá, à ń kó àwọn sójà lọ kojú wọn. Ẹjẹ́ á lọ Màídúgùrí tí wọ́n kó ọmọ tàǹkì gan débẹ̀, àtọdún tí wọ́n ti ń jà ẹ̀rí kí wọ́n láwọn banditry àtàwọn Fúlàní lẹ́kọ̀ọ́. Ẹjẹ́ á lọ Katsina tí wọ́n ti ṣe ọ̀rọ̀ kábàárà wa sọ̀rọ̀ níjò ní, ṣé wọ́n rí wọn lẹ́kọ̀ọ́? Ìtọ̀ la fi ń fọ̀gbẹ́. Òdìjọ́ tá a bá pagbára pọ̀, tá a pàmọ̀ pọ̀, bá a ṣe pàmọ̀ pọ̀, tá a pèrò pọ̀ lórí àwọn tí wọ́n ń bẹ lókè Ògùn, nílùú Ìgàngàn, ní Bàràpá méjèèje, tá a pagbára pọ̀, tá a pàmọ̀ pọ̀, tá a pèrò pọ̀, tá a pera wa wípé ìran Yorùbá ṣe tán láti lọ. Tí ìran Yorùbá bá pagbára pọ̀, tí wọ́n pàmọ̀ pọ̀ ní gbogbo ibi tí wọ́n ń sọ ń Kwara yìí, àwọn náà rí wípé wọ́n júbẹ̀ ìwòrò ni. Sálísù ti wà nílùú Ìgàngàn, ó ti sọlá lọ tipẹ́. Àmọ́ lọ́jọ́ tí àwọn Yorùbá tí olóyè Sunday Igboho tó ní kálukú wọbẹ̀, oníkálukú júbẹ̀ woro.
Ló fi jẹ́ wípé gbogbo local government tíran Yorùbá dì mú nípínlẹ̀ Kwara, ogun rúgbó bọ̀ ń bẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù, wọ́n ti gbàlú kanu. Tá a bá múra, gbogbo Kwara State, ibi tá a ti ń sọ Yorùbá tó jẹ́ bí èmi làwọn Ìgbómìnà, Ìdọ̀fìàn, Àrọ́ọ̀rin, àwọn ìlú, tá a bá múra tó fi dé Àjàṣẹ́ Ẹ̀pọ̀, tá a fi ń bọ̀ lọ́nà Ọ̀fà, tá a bá múra, èpè kọ́, nítorí bọ́rọ̀ bá ń pẹ́lẹ̀ a máa gbọ́n sí ni. Tẹ́ ẹ bá wo clips gbogbo àwọn tí wọ́n ṣọṣẹ́ fún, wọ́n ní wọ́n gba ìbọn àwọn vigilante, àwọn DSS tí wọ́n kó, àwọn sójà tí wọ́n kó wá gan-an ni wọ́n kún wọn lọ́wọ́ láti pa àwọn vigilante. Nítorí tá a bá wo àwọn tó pọ̀ jù ní force, Yorùbá mélòó ló ń bẹ nínú military? Yorùbá mélòó ló ń bẹ nínú air force? Àwọn Haúsá Fúlàní ni wọ́n ti di àwọn position yìí mú lọ́jọ́ tó ti pẹ́. À ń ra mọ́ tàǹkì, à ń ṣe àwọn kan máa fi kówó jọ ni. Àfi tá a bá rìn bó ṣe yẹ ká rìn láfi jagun àjàyè, if care is not taken. A rí nísìn wípé NYSC camp wọ́n ti gbé kúrò. Tá a bá dẹ̀ wo Kwara, aláwọn higher institution tó pọ̀ ńbẹ̀. KWASU wà ńbẹ̀, Kwara Poly wà ńbẹ̀, Kwara State University wà ńbẹ̀, àtàwọn higher institution míì. Àwọn ọmọ yìí wá ń kọ́, wọ́n wá dẹ̀mí àwọn èèyàn légbodò. Àwọn nǹkan kan wà, ìgbẹ́ láwọn máa fi fọ̀gbẹ́. Ló fi jẹ́ pé láwọn Màídúgùrí, Katsina, nítorí ọmọ ìyá kan náà ní gbogbo wọn, ó dijú abá pagbára pọ̀, tá a ká pamọ̀ pọ̀, tá a jọ mọ̀ pé ìran Yorùbá ló ní àwọn apá kan nílùú Ìlọrin. Tẹ́rí gbogbo àwọn Fúlàní ló ní Ìlọrin yẹn. Àwọn ìtàn tá a sọ bí ọdún 3 4 tá a fi criticize àwọn tí wọ́n gbé Yorùbá nation dání, òun ló ń ré bá wa lẹ́yìn ẹsẹ̀ yìí wípé lágbájá ẹ kò ń ṣe mùsùlùmí, tàmẹ̀dùn ó fẹ́ lé wa sí kámọ́ bòṣà ni. Àwọn nǹkan kan wà, ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Bẹ́ẹ̀fọ́n bá wà nù yàrá èèyàn, ọba àka Kùránì dọ̀la, kó o ṣe Holy Mary dọ̀la, kó o pariwo Jésù ọmọ Násárẹ́tì dọ̀la, ọba sì pé gbólóhùn dọ̀la, kó o pàyájọ́, ìgbàgbọ́ lásán lòun lò, kò ní ẹ̀fọn kankan lé. Iṣẹ́ ni fleet, iṣẹ́ ni raid. Àwọn kan ni wọ́n gbèrò rí kalẹ̀, ni wọ́n ṣiṣẹ́ lé lórí pé kí la lè fi pẹ̀fọn. Má ló gbàgbọ́ síbi tí ò sí gbàgbọ́. Bọ́ ọba rẹni tó dúró fún àdá, ó lókìgbẹ́ lára ni láìláìlàlà ò kọ́. You work towards it. Egbò mú ọ lẹ́sẹ̀, wọ́n sọ pé ogun òkọlù Ìlọrin rí nígbà yẹn. Kùránì kọ́, àwọn Uthman Dan Fodio wọ́n jà pẹ̀lú Àfọ̀njá láti defeat ẹ̀. Kùránì kọ́, àdúrà kọ́, àfi ká implement wọ́n ṣe fẹ́ gbára wa kalẹ̀ láwọn branches kan nípínlẹ̀ Kwara. Àwọn apá kan wà nípínlẹ̀ Kwara, Yorùbá ló ní. Ẹjá bẹ̀rẹ̀ láti Ẹ̀rìnlé, Ọ̀fà, Àjàṣẹ́ Èkó, Ìjágbó, tó fi lọ báyẹn Ìdọ̀fìàn. Ìlọrin ló dominate ẹ̀.
A bá wo ibi tí Ìgbómìnà pọ̀ sí, tá a lè pè láwọn ọmọ ajagun ńlá, ibi tí wọ́n pín ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́, tá a lè pè láwọn Ìgbómìnà, ìpínlẹ̀ Kwara ni wọ́n pín wọn sí. And they are typical Yorùbás. Ọmọ ajagun ńlá ni wọ́n, ọmọ ògboyè, ló fi jẹ́ pé Ìlá Ọ̀ràngún lórí irun gbogbo wọn. Àwọn ibi tí Yorùbá wá wà báyìí làwọn Fúlàní tá tí wọ́n ń pera wọn ní Fúlàní Ìlọrin, àwọn ibi tí wọ́n believe pé àwọn dominate. Kò sí ohun tó ń fàjà Israeli, gbogbo ibi tí wọ́n dẹran dé ni wọ́n ń claim padà. Gbogbo ibi tá a fẹnu ara wa sọ yí pé àwọn Fúlàní lónìí Ìlọrin lọ́nà ìpínlẹ̀ Kwara ló fa wàhálà, wọ́n fẹ́ gba dómẹ́ni wọn ni. Ibi tó jẹ́lẹ̀ bàbá wa gan tó jẹ́mi làwọn apá kan Ọ̀ṣun, apá kan Ọ̀yọ́, wọ́n ń bá wa jà lé lórí ká tó wá níbi tá a fẹnu ta láti ibi ìlara àìfẹ́ràn ara wa. Ṣé ọmọ Ọ̀yọ́ àbọ̀mọ kinní kan, ẹni tí ó kàwé ní ọ̀wà kó wa sábẹ́ tí kí kọ́ọ̀tì tó yẹ ká kọ́kọ́ gbára wa kalẹ̀? Let's think back as 4 years ago. Òun ló wá di wọ́n wá ń pààyàn bí ẹni pa ẹran nípínlẹ̀ Kwara. Bọ́rọ̀ bá wa ṣe ń pẹ́lẹ̀ ní ṣe ń gbọ́n sí ló fi jẹ́ pé gbogbo ohun tí ò ṣẹlẹ̀ rí ìpínlẹ̀ Kwara ti ń ṣẹlẹ̀. Ló fi jẹ́ pé bọ́ ọ bá ń ṣe oníṣègùn àbọ̀ ń ṣe babaláwo nípínlẹ̀ Kwara, àwọn kan wọlé wá tọ̀ ọ́ wá pé, "Why should you do that?" Who gave them the audacity? Níbi tá a ti ní freedom of speech, freedom of religion, wọ́n ti fẹ́ islamize ohun tí wọ́n ń pè nípínlẹ̀ Kwara totally. A sì dákẹ́. Ìtàn òfò, ìtàn orí ibú ní gbogbo àwọn ọba wa wá jókòó lé lórílẹ̀ pàtàn wèrè. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Ọ̀dẹ́rìnlọ ló mọ ọgbọ́n tó fi ṣẹ́gun Fúlàní lóde Òṣogbo. Ṣáà ní ọgbọ́n yẹn. Àgbẹ̀kọ̀yà, wọ́n pera wọn pọ̀ níjọ́ tí wọ́n fẹ́ fi taxation báyé wọn jẹ́ láti pagbára pọ̀ pàmọ̀pọ̀ ló di Àgbẹ̀kọ̀yà dọ́là. Ọ̀pọ̀lọpọ̀ tí ń pera rẹ̀ lágbẹ̀kọ̀yà lónìí kò dókórí bẹ́ẹ̀ bí léèrè ewé kan kò dá mọ̀, kò mégbógí, ṣùgbọ́n wọ́n fi kíní yẹn ẹ̀xọ́ọ̀sì láti fi gbowó, láti máa fi ré nǹkan jẹ. Àgbẹ̀kọ̀yà ní mí, Àgbẹ̀kọ̀yà ní mí. Bẹ́ẹ̀ náà ló fi wá dórí àwọn OPC. Bẹ́ẹ̀ náà ló fi dórí àwọn tá a lè pè ní, kí lórúkọ ẹgbẹ́ àwọn àgbàlagbà yìí táwọn Bọ́lá Ìgè dálẹ̀, Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re, ṣeré lẹ fẹ́ lùnà Yorùbá sí báyà bíbí. Lọ́jọ́ kìíní àná tá a ní kó ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nǹkan yìí nǹkan mi ni, ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan wa. Bá a bá wá ṣe tán, a ó mọ̀ ní àkọsílẹ̀. Ṣé àkọsílẹ̀ àwọn tí wọ́n pa yìí, wọ́n kàkọsílẹ̀ pé wọ́n fìbọn pa wọ́n ni, àbí wọ́n kàkọsílẹ̀ pé tí wọ́n bá wáyé kí wọ́n jí mi gbé o, àbí àìnílàákàyà àwọn tá a pè lólórí àti selfish interest? Gbogbo nǹkan kọ́ ní ń bẹ lábẹ́ làákàyè. Àgọ̀ àti protect the life and properties of the citizens ló nǹkan tí gómìnà ìlú ló kọ́kọ́ gbọ́dọ̀ mójútó. Ta ló wá ń dáàbò bò wá? Who is protecting us now?
Àmọ́ ìlara Sunday Igboho, àwọn Yorùbá Nation, àwọn kinní kan ṣe bí lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ làwọn tí wọ́n ń pè ní Miyetti Allah fẹsẹ̀ nílẹ̀ páwọn fẹ́ ní rúgá ní each places. Ìran Yorùbá mélòó ló lọ sí Northerners láti láwọn fẹ́ ní ojúbọ ní nọ́ọ̀tì lójúbọ ìran Yorùbá kọ̀ọ̀kan, tàbí ká ní ìran Yorùbá fẹ́ ní ààfin each gbogbo Southwest? Kò síbi tí ò ti sí sẹ́ríkì, àwọn ń dáṣẹ tí wọ́n pa láyè ọ̀tọ̀. Bọ́mọ Haúsá àbí Fúlàní bá ṣẹ̀ wá ní sẹ́ríkì làwọn fẹ́ jẹ́ kó dájú àwọn. Ṣé bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ wọn lọ́hùn-ún? Deborah wọn ló bú ànábì, wọ́n stone ẹ̀ pa títí dọ̀la, wọn ní àti Nìjẹ́ ló ti wá. Àwa Yorùbá, ẹ lọ sinmi ìtàn. Gbogbo ẹ̀yin ọba wọ̀nwọ̀nyí, ẹ lọ sinmi ìtàn òfò, ẹ sinmi rándanrandan, ẹ sinmi kátikàti. Kìkì aṣọ ni bí àlùbọ́sà. Fashionable lọ́pọ̀lọpọ̀ ọba wa jẹ́. Àsìkò yìí ló yẹ ká mọ àwọn tí wọ́n ń jà fún lórí lọ́balọ́ba yìí pé olórí ó gbọ́dọ̀ lè fẹ̀mí ara rẹ̀ lẹ̀ fáwọn aráàlú. Gbogbo ẹ̀yin ọba tẹ́ jọba Yorùbá, ṣí ọyìn. Àsìkò tó yẹ ká mọ̀ èyí tó lè kú fún wa rèé. Àfi kí gbogbo yóò kó góòdì sọ́rùn, kẹ́ ẹ máa pààrọ̀ ọkọ̀ bí ẹni pààrọ̀ aṣọ, ká máa rí yín lóde. Àfi ká máa búra wa, ká máa pàtàn bú, ká máa sọ, ká máa fẹ̀dí ara wa síta. Àwọn ìtàn yìí náà ni ìtàn àpajù ló ń bayé Yorùbá jẹ́ lọ. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Everybody feel on top himself. Ogun wa ń rúgbó bọ̀, ìjà gbòòrò ló kọ́kọ́ gorí iná. Ọ̀tẹ̀ olóṣèlú àti ọ̀tẹ̀ àwọn lọ́balọ́ba ó ń sorírun wa dèrò ẹ̀yìn. Gbogbo ẹni bá fẹ́ wí, àwọn ọba wa bí wọ́n bá ti gbowó ìdákọ́kọ́, wọn á panupọ̀ wá ní ẹmú ọmọ wa ní. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn, ṣùgbọ́n ohun tó ju olóyè Májàsọ́lá rí, bójú ọmọ ẹlòmíì bá rí, wọ́n ti gbé sìn. Bá a ṣe lólóyè Májàsọ́lá ń sọ̀rọ̀, tí wọ́n bá gbà láàyè kó sọ gbogbo tinú ẹ̀, ọmọ Yorùbá á rí mí inú àwọn ọba wa, á sì mọ tani rọ́bà, á rí ẹlòmíì nínú àwọn aṣíwájú Yorùbá sì lé lóko. Èyí tó bá wò yí pé tí n bá sọ mo sọnù lẹ́fì wò pé à kò yẹ kó sọ. Put yourself into his shoes. Àwa tí ọwọ́ wa ò tí ì tẹ́tí gan, à ń yógun jà ká tó wá rí atótilétọ̀ ọlọ́lá tó lè rẹ lòmíì pajẹ́. Ìtì ń báyé rẹ̀ bọ̀, ẹlòmíì ò tí mọ̀ pé òun ó dàdé ń bẹ nílé ìwé, ọwọ́ afárá rẹ̀ lẹ̀ kàkà kásùgbà rẹ̀, ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún náà la fi ba débi tó dé yìí. Ta ló rán wọn ṣẹ́? Àwọn Yorùbá Nation. Ta ló ní kó máa lé Fúlàní? Bí èèbá ṣe wípé ẹ̀mí èèyàn ó wà superior, èèyàn sọ pé gbogbo wa lájọ wà ń bẹ̀, kó ní kálukú ó gbàgbọ́ndùn lọ́wọ́ ká mọ wúra wa.
Ẹ wo obìnrin tó ń ṣe fídíò pẹ̀lú òkú méjì lẹ́lẹ̀. Láyé ọjọ́ sí, béèyàn kan bá kú lónìí, ká tún tó gbọ́ péyàn kú, a máa tó bí ọdún 2, oṣù bí ọdún kan. Lónìí, bá a bá gbọ́ péyàn kan kú, kò tiẹ̀ jọjú mọ́. Ọba léyàn kan wá ní à Ọlọ́run ó dáríjì o, ǹjẹ́ oníjọ́ 8 tó ṣàbímọ, tàbí ká mọ béèrè pé èmi irú kú wo ló paná, ká tún mọ ohun tá a tún mọ sá fún ní jíjẹ. Kò jọjú mọ́. Nígbà táwa ń kékèké, tá a bá gbọ́ pé yàn kú, ó dídí ọ̀sẹ̀ kan ò ní lè sùn, oríire ọmọ dìde ní jẹ́ẹ́n jẹ́ẹ́n. Lónìí, ikú ò jámọ́ kankan, nítorí gbogbo ìgbà tá a bá gbé fóònù wa, bá wo tẹlifíṣàn, ìròyìn tá à ń gbọ́ ṣe ròyìn rè. Odidi ìlú kan ti parun, àwọn èèyàn kú onú ìlú. Agboolé tí wọ́n bí ẹlòmíì sí ló ti parun. Bí wọ́n bá ní kẹlòmíì wọnú ìlú, kò ní wọnú ìlú. Báwọn ọba wa ṣe ń jà sálàálẹ̀, tí wọ́n ń para wọn lórí àlàálẹ̀. Tá a bá rántí ìlú kan, Ìfọ́n àti Ẹ̀rìn Ọ̀ṣun àti ìlú Òwú, àwọn ń jà sálàálẹ̀, wọ́n ń para wọn, Fúlàní kọ́ ní ń pa wọn. Àwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá, Fúlàní ní ń pa wá. Àwọn ìlú kan wá wà, à ń jà ságbà. Mo kọ́lé tèmi, o kọ́lé tiẹ̀. Bọ́ bá ṣe fáànù ni mo nínú ilé mi, ọ̀bá ní èsì, ṣé yẹn ní kí n dọ̀bálẹ̀ fún ọ ní? Ìjà dìdìrín wo là ń jà? Gbogbo ọba tá a ní lónìí nílẹ̀ Yorùbá, 90% yín lọ́lọ́run ti dá yín lọ́lá. Àwọn ọ̀rọ̀ kan wà tọ́bọ̀ ò gbọ́dọ̀ mọ́ sọ. Onírìṣà was an engineer, a good developer before coming to the throne. Ẹni tọ́lọ́run ti ṣẹ́gi ọlà fún ni. Ìjà àgbà wo la wá ń jà? Kò síbi tọ́ni ìfẹ́ òde tára yóò ní sọ pé kábíyèsí o. Ṣé kábíyèsí Ọ̀wọ́ Adé, ikú bàbá yèyé, níbo ni ó dé tí wọn ò ní fìrù yọ̀rù tó yẹ ká ríra wa bí láńlọ́ọ̀dù tá a jọ kọ́lé sádùúgbò, ká máa dì mọ́ra wa? We embrace ourselves. Àwa ríra wa gẹ́gẹ́ bí ẹni tó gbalẹ̀ ara wọn wípé ó jílẹ̀ mi bù. Ẹ ti mọ àwọn láńlọ́ọ̀dù wọn ni kò yẹ kí ilẹ̀ rẹ̀ débí báyìí, ó ti wọnú fẹ́ǹsì mi. Mélòó ni o fẹ́ sùn lọ́jọ́ tó o bá kú? Gbogbo àwọn kábíyèsí tó lò lánàá dà? Wọ́n lọ. Adésọjí Adérẹ̀mí ti lọ, Síjú Adé lọ, kábíyèsí Adéyẹmí ó ti lọ, Ládìgbòlú ti lọ, Adéníran ti lọ. Gbogbo èyí tẹ́ wà ń bẹ̀ yìí, àwáyé kú kan ò sí iyẹ̀pẹ̀lẹ̀ yìí náà. Bó bá dọjọ́ ọjọ́ kẹ́pẹ̀ náà dérúpẹ̀. Ló fi jẹ́ pé lẹ́nujọ́ mẹ́ta yìí mi fẹ́ ṣètò, nítorí gbogbo nǹkan tí mò ń rí online ń bà mí nú jẹ́. Mi ò sì wọ́là síbi tí ò sọ́là, Ọlọ́run ní ńlá ní. Ibi adé lónìí, ayé ò mọ̀ pàdé bẹ́ẹ̀. Àkọọ́lẹ̀ àjọrìn a ò mórí olówó, àjọrìn a ò mẹ́sì olòṣì. Ọ̀pọ̀lọpọ̀ tá a rí tí wọ́n ń sọ̀rọ̀ online, ẹ jà nítorí interest Yorùbá yẹn gangan, ẹ ń jà nítorí owó monetization. Mò ń gbìjà Ọ̀yọ́, mò ń gbìjà Ifẹ̀, gbogbo yín ẹ upload ẹ̀ sórí YouTube, ẹ wàá kàkọ́lé òfò. Ẹni tọ́lọ́wọ́n ọ̀bá là kò ní là. Àmọ́ gbogbo àwọn ọba tí ò ní làákàyà báwọn ìsọmọgbè, àwọn rí i pé alágbájá ní gbìjà lú wa. Oníkálukú wá ohun tí ó jẹ. Yorùbá ní téèyàn bá sọ ohun tó ò fẹ́ gbọ́, má dá lóhùn kó má bàa ṣàfikún ariwo.
Ó gbọ́, bí wọ́n bá bú Aláàfin Ọ̀yọ́, ẹ dákẹ́ mọ́ wò wọ́n ràn. Bí wọ́n bá ṣe é láàrin ọ̀sẹ̀ kan, tí wọ́n bá rí pé ẹ̀dá wọn lóhun ní kálukú ṣọ́tọ̀. Bí wọ́n bá bú Ọọ̀ni Ifẹ̀, bẹ́ẹ̀ bá dá wọn lóhun ní kálukú ó dákẹ́. Ayé ní ọmọ bú wọn pé aláṣejù ẹni ẹ̀ ń bú òkùnkùn dá yín lóhùn. Àwa sọ gbogbo kíní yẹn di wọ́nran wọ̀nran, ló fi jẹ́ pé gbogbo àwọn tán láwọn ń gbèjà láàfin Ọ̀yọ́, mi èé wò wọ́n. Àwọn tí Ifẹ̀, mi èé wò wọ́n. Àwọn gan ni rúdá sí. Ẹ jẹ́ káwọn ọba yẹn lọ sí conference kó ṣe interview kan, kúkú jọ ṣépè fúnra wọn, láwọn àmọ̀ pé wọ́n ń bára wọn jà. Wọ́n ti báyé wọn débi wípé ohun tí wọ́n jà àti tí wọ́n mú tí wọ́n fi kú, wọ́n ti ní. A ó mọ̀ sìn wọ́n ni, nítorí àwọn kan mọ̀ gbowó káwọn mọ́lé láti fi wọ́n joyè. Àwọn ọmọ gé ní connection sí ni. Ìwọ ń jà, ogun ló ti wọ́n wọlé wá ní fàǹfà yìí. Ẹni tá a fi rán gbogbo ìlú tá a sọ yìí nìsín, tí wọ́n bá panupọ̀, tí wọ́n bá ní Ìgbòho bọ̀ ń bẹ̀ lẹ́nìí, tó bá fi kọjá nílùú yẹn láàrin ọjọ́ 2, ẹ rí i pé gbogbo àwọn Fúlàní tó wà ń bẹ̀, igbó ìgbẹ́, nítorí òun ni ẹ̀rù jẹ̀jẹ̀ tí wọ́n ń bá tí wọ́n bẹ̀rù. Òun la fi ẹ̀rù yẹn sí lára. Àmọ́ lónìí kò sí ṣáì nípínlẹ̀ Kwara fẹ́ni kankan lọ́dọ̀ wa ń bì yìí. At worst, a sì láwọn Àmọ̀tẹ́kùn, aláwọn OPC, aláwọn Àgbẹ̀kọ̀yà lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Lọ́jọ́ òní ìta àbágbàgbé, àwọn ọba kan nípínlẹ̀ Ondo bíi mẹ́rin márùn-ún, yóò ti fẹ́ tọ́dún kan ní ìsìn, wọ́n pa wọ́n pàkúpà, ìkẹ́kọ̀ọ́ sì ṣẹlẹ̀. Nothing was done. Gbogbo ẹ̀yin ọba Yorùbá tẹ́ ẹ bá ń bẹ ìpínlẹ̀ Kwara, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ pè kábíyèsí, ẹ pè gómìnà, ọ̀nà tẹ́ ẹ fẹ́ fi rìn tó gun òfin ní kó yín mọ́ ẹrù, because if care is not taken, gbogbo òlú tẹ́ ẹ jọba lé lórí ó dahoro. Nítorí ìlú tá a bá ń darí, tá a bá rẹ́ nìkan, èèyàn ní bẹ lẹ́yìn ọba ni wọ́n fi ń pè lálẹ́ ìbá. Àwọn tí wọ́n fi ń pè lálẹ́ ìbá ti ń sákò nùlù, tá a lẹ́ pè wá nùlù padà. Sẹ́ni tó sọ ọkọ nù, tó sọ ọmọ nù, tó wá tẹ̀dó sílùú míì, ṣe rò pé yóò padà wá nùlù? Àbáwọn ọmọ ẹlòmíì tó wà ń Bàdàn, tó wà ní Èkó, tó ti dọ́dọ̀ ọmọ rẹ̀, ṣe rò pé ọmọ rẹ̀ ó jẹ́ kíyà rẹ̀ àbí bàbá rẹ̀ ó padà síbẹ̀ o? Ogun wàhálà máa ń tùlù ni, kì í jẹ́ kìlú ó ní lọ síwájú. Ká ní lọ́jọ́ tí wọ́n ti ní ìpínlẹ̀ Kwara kìí ṣe ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba yẹn pera yín jọ pé ilẹ̀ Yorùbá ni wá, ọmọ Yorùbá ni wá. Àmọ́ àwọn tá a ti sọ fún pé ibi báyìí àwọn ló ní state yìí, dandan ni kí wọ́n claim territory wọn ni. Àwọn Fúlàní claim territory wọn ni, nítorí ibi tá a fún wọn láyè gan, wọ́n ń gbalẹ̀ wa, wọ́n ń pa àwọn èèyàn sóko. Ká tó wá níbi tí wọ́n ti mọ̀ wípé báwọn bá rìnrìn mẹ́lì kan, wọ́n ti dàpọ̀ máwọn èèyàn nínú Ìlọrin. Ogun tó wà kọ́ ní kìíní, àfi kí gómìnà Abdulrasaq kí wọ́n fọgbọ́n ṣe. Alọ́ra mọ́ tank. Mo wo interview máa nǹkan, ó ní láti bí ọ̀sẹ̀ 2, ó ní wọ́n kàn ń gbé amọ́ tank kọjá, wọ́n ń jà wọ́n lóúnjẹ. Síbẹ̀síbẹ̀ wọ́n pa àwọn èèyàn lógúnlógún. Ṣàwa ló lórí ọ̀rọ̀ bí ọdún 4 sẹ́yìn Ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀, bó bá pẹ́ títí yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Ṣáà tí ìdọ́jú alẹ́ títí ń ṣe yìí. Gbogbo ẹ̀yin ọba yòókù, ìgbìmọ̀ lọ́balọ́ba, ẹ jẹ́ àpá àwọn ọ̀tàn òfò tì, ká pa rándanrandan tì, kó ní kálukú ní dòmẹ́ẹ̀nì ẹ̀ mú. Gbogbo yín ní first class, àwọn tí ò sí first class wà second class. Ló dàbí ọ̀rọ̀ Àtàjọ Òṣogbo tọ́láwọn jà sípò kẹrin. State capital wà lọ́dọ̀ yín, Olúwo tó wà ní local government ń bẹ̀ yẹn, ẹ̀yin ní state capital. Bólúwo bá rí governor, yóò ṣẹ̀ṣẹ̀ wá sí Òṣogbo ni. Ẹ wá ń jà sípò kẹrin. Ipò kẹrin wo? Tools farm, Òṣogbo ló wà. Machine tools, Òṣogbo ló wà. Ọlọ́run wá kọ́ àwọn ọmọ Òṣogbo tọ́lọ́run ti dá láre, ó kó sí yín lọ́dọ̀. Kí lẹ̀ wá kí? Ipò kẹrin kọ́, ipò kẹjọ ni. Kí lẹ̀ wá kí? Ọlọ́run wá fún yín ní odò ńlá tá a lè pè ní tourism, táwọn UNESCO ti gbà lọ́wọ́ yín, tó ń pè èrò wá sínú ìlú yín lọ́dọọdún. Òtẹ́ẹ̀lì tó wà lóṣogbo ò níye. Ẹ wá tún jà sípò kẹrin. Òtẹ́ẹ̀lì mélòó ló wà níwò? Ó dàbí ẹni tó ti rójú tó ń wá ìrójú kiri ni. Mo kọ́ three bedroom, ìwọ kọ́ duplex. Kí n tèmi àti tiẹ̀? Àní kí n mọ̀ tí kí n ti sùn. Ọlọ́run bò mí láṣìírí. Ìpọ̀nlé Òmu làwọn ará Òṣogbo ti wà. Ibo nìpọ̀nlé Òmu? Akẹ́yìndé gbẹ̀gbọ́n lÓṣogbo. Òṣogbo migrated from somewhere ni wọ́n fi ní Olùtìmẹ́yìn Láròòyè. They are coming from somewhere. Ọlọ́run wá ní ifá ìdínlẹ̀kẹ̀ tí wọ́n fi tòlú Òṣogbo ní kó Ṣògbó gbòòrò. Kí lẹ̀ ń jà sí? Àbí ká wo bá ṣe lọ síwájú? Gbogbo àwọn ọba tá à ń jà yìí, ohun tá a tó lọ́pọ̀lọpọ̀ wá ń pera wa, nítorí every sitting crown can be removed, dethroned by the state governor. Sanusi Lamido bó ṣe jẹ́ agbára ọba tó nílẹ̀ Kánò, wọ́n mọ̀ yọ. Àwọn tó yẹ pé ipò ọba wọn kò ṣeé fi ṣeré nìyẹn o, wọ́n yọ. La fi ní commissioner for chieftaincy title. Wọ́n gbé gbogbo àwọn ọba wa sọ́ndà public officers. If you want to do anything, you must pass through the governors. Ló fi jẹ́ pé bàbá Ọbásanjọ́ sọ pé gbogbo ọba tó bá wà lórí ìjókòó, tí gómìnà bá dé, wọ́n gbúdọ̀ dìde. You must stand up. That is why Olúwo was implementing wípé Ifá kọ́ ló gbóhùn débẹ̀, ó mọ̀ pé òun gba certificate of office. So what are we insulating? Ìjà kí wàá là ń bára wa jà? You think beyond where you are. Nítorí ogun gbé wa ní fàǹfà. Ìlọrin, Kwara is just a border to the southwest. Tá a bá gbà á láti Ìlọrin, tá a bá ti dé Ìdọ̀fìàn, Òmùpó, Ìjágbó, Ẹ̀rìnlé, Ọ̀fà, àti ń bọ̀ nílẹ̀ Yorùbá, àti súnmọ́lẹ̀ Yorùbá, àti wọnú lẹ̀. Tá a bá lọ gba other way round, tá a fẹ́ gbọ̀nà Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Wọ́n lè gbàbẹ̀ yẹn wọlé sí wa lára. Tí wọn bá tún wá gbàbẹ̀ yẹn, wọ́n tún lè gba ọ̀nà oko, wọ́n á gbà wọlé, wọ́n á fi wọlé sí ọwọ́ èmi làwọn Ọ̀fà, Ìfọ̀n, nǹkan kan yẹn. It's just like a boundary to the southwest. Ẹ jáwọ́ nínú ìtòfò. Let's know how to secure our land. Bó o la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó ń kó wa lọ́mọ jẹ? Ìran Yorùbá ló kàwé, ìran Yorùbá ló pọ̀ jù lájò. Gbogbo àwọn ọmọ wa ń talé láti lòkè òkun, àwọn kan tún fowó ránṣẹ́ pé bá mi kọ́lé. Ṣé gbogbo àwọn tí wọ́n wá lọ ṣàtìpó, bọ́ bá dijọ́ ọjọ́ kan wọ́n fẹ́ wá sinmi, ṣébi tí wọ́n ti sinmi rèé? Àwọn náà láwọn èèyàn social media, àwọn tó wà l'abroad ṣáájú wa rí nǹkan tó wà lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àwọn tó wà l'abroad ló máa ń send ẹ̀ sí mi. Mr Wisdom, ẹ wo ọ̀rọ̀ yìí. Mr Wisdom, ṣe ti rí? Ẹ mọ̀ wípé ẹ̀yin tẹ́ wà l'abroad, bò lẹ ṣe rí? Wọ́n ṣáájú ẹ̀ rí. So what are we fighting for? Ìkan pawọ́pọ̀ wọ́n mọ.